Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́ ẹ̀? Lára àwọn nǹkan tá à ń sọ rèé. Gumi jáde láìpẹ́ yìí, ó ti fohùn lẹ̀ lẹ́yìn tó lóye Sunday Igboho tó ṣe ohun tó máa ṣe. Gumi náà ó lóun tẹ́tí sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bó ti ṣe ṣàlàyé, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé òun ò ṣetán àti negotiate pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Ó ní in fact, in the first place, kí ló dé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń pe àwọn arábí ní agbésùmọ̀mí? Àà, kí ló dé tẹ́ ṣe ń pè wọ́n ní agbésùmọ̀mí? Pé kò jọ́ irú kí leléyìí náà, pé at least tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìjọba ò kì í dájọ́. Wọn kàn ní sọ pé àwọn tí wọ́n sáré fẹ́ dájọ́, wọ́n á kọ́kọ́ béèrè question, wọ́n á kọ́kọ́ bá àwọn arábí yìí, wọ́n á bá wọn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ṣe. Ṣùgbọ́n lẹ́yìn tí àwọn ìjọba wọn ti lọ ní àwọn irinṣẹ́ kan tó jẹ́ wípé wọ́n believe pé irinṣẹ́ yẹn àwọn máa fi pa gbogbo àwọn agbésùmọ̀mí tán. So àtìgbà irinṣẹ́ yẹn ń gun ìjọba. Ṣé ń gbọ́rọ̀ lẹ́nu Gumi? Ó ní irinṣẹ́ wọn ń gùn wọ́n. Ìdí rèé tí wọ́n tiẹ̀ fẹ́ máa gbọ́ story mọ́. The next thing, wọ́n kàn da àwọn ọmọ ológun wọn pé kí wọ́n lọ bá àwọn agbésùmọ̀mí, pé kí wọ́n lọ máa bá wọn kán máa pa wọ́n. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gẹ́gẹ́ bí Gumi ti ṣe pariwo síta, ó ní ẹ wo ìjọba, mistake ńlá lẹ̀ ń ṣe o. Pé in fact, mo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti rí fídíò yẹn. Gumi jáde tán, ó ní in fact, fún nǹkan tẹ́ ẹ ṣe yìí, pé kò tiẹ̀ sí nǹkan tó ń jẹ́ negotiation mọ́, pé ṣèbí àwọn afẹ́báyé negotiate tẹ́lẹ̀ ni, pé ṣùgbọ́n sìn window yẹn ti close, no more room for negotiation, the window is closed, according to Gumi. Bí Gumi ti ṣe sọ rèé. Eléyìí wá fa ìjíròrò ńlá láàrin gbogbo àwọn ọmọ ìlú pé èé ṣe ń gbọ́rọ̀ ṣá ẹ̀dọ́nà ta ni? Ṣé Gumi ni ìjọba ni? Lára àwọn ìbéèrè táwọn èèyàn ń béèrè, ta ni ìjọba gangan? Ìgbà wo ni Gumi wá di ààrẹ orílẹ̀-èdè tó máa máa pàṣẹ ohun tó máa ṣẹlẹ̀? Ah, ibẹ̀ láti rí táwọn kan ṣe ń sọ pé, so how did he get the information that negotiation window is over? Wọ́n rí pé báwo ni Gumi ṣe mọ̀ pé kò sí ọ̀nà kankan fún ìjọba àti àwọn agbésùmọ̀mí láti negotiate? Ta ló ń sọ fún? Ṣé òun gangan ni agbésùmọ̀mí ni? Ṣé òun lọ̀gá wọn ni? Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ ìlú, ṣèbí ẹ̀yin náà ń gbọ́ bó ṣe ń lọ ẹ́? Ṣèbí ẹ̀yin náà ń gbọ́ bó ṣe ń lọ? Gumi dìídì jáde, ó ní pé ẹ kí ló tẹ ṣe ń pè wọ́n ní agbésùmọ̀mí? Páwọn ará bíi wọ́n ń ṣe agbésùmọ̀mí, ẹ má pè wọ́n lágbésùmọ̀mí. Àwọn èèyàn pariwo jáde, ẹ wá gbọ́, ẹnì kan má pa àwọn ará bíi ní agbésùmọ̀mí. Àwọn ìbọn, àwọn irinṣẹ́ burúkú tó wà lọ́wọ́ wọn gan, àwọn Nigerian Army wọn máa ní. In fact, àwọn ọmọ ìlú jáde pé ẹ wo, tí orúkọ tó ju agbésùmọ̀mí tó bá wà, òun ló yẹ kán máa pe àwọn ará bíi tí Gumi ń support. Àbẹ́ẹ̀ rí nǹkan bí pé orúkọ tó bá ju pé ká máa pè wọ́n lágbésùmọ̀mí, tó orúkọ yẹn bá wà, nǹkan tó yẹ kán máa jẹ́ nìyẹn. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ, oríṣiríṣi ni àwọn ọmọ ìlú ti sọ. In fact, èèyàn kan tẹ̀ jáde pé ẹ wo, president gangan ló sọ̀rọ̀ yẹn o, ààrẹ orílẹ̀-èdè òun gangan ni ó sọ̀rọ̀ yẹ. Kí nìyẹn ní ó túmọ̀ sí wípé ẹni tó wà ńbẹ̀, pé ẹni yẹn kọ́ ni ààrẹ orílẹ̀-èdè, pé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè gangan òun ló ń pàṣẹ yìí, òun ni Gumi, gẹ́gẹ́ bó ti ṣe sọ. Bẹ́ẹ̀ ni àfikọ́ ló ń ṣàánú wa ni. Homeboy náà ni ìyẹn pariwo síta pé ẹ wo ohun tí wọ́n jọ agree nìyẹn kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó wọlé. Gẹ́gẹ́ bí homeboy náà ni bóun ti ṣe sọ nìyẹn o. Ó ní ohun tí wọ́n agree ni láàrin ara wọn kan tó lè jẹ́ kó wọlé. Ìdí rèé tí ẹni tó wà ńbẹ̀ kò lè sọ̀rọ̀ síta. Eléyìí ó tún lágbára.
Ó lágbára. Who dey cut soap for this Gumi? Abeg, we wan know the person wey dey cut soap for this Gumi. Ó ní ta ló ń gé ọṣẹ fún Zumi? Ẹjọ́ tó ẹ Gumi o, ẹjọ́ torí Ọlọ́run, a fẹ́ mọ ẹni tó ń gé ọṣẹ fún Gumi. Àbí ó tó láti béèrè? Because ó wá dàbí pé anything tí Gumi bá sọ, àsọgbé ni, àsọgbé ni. Ẹ kí ọmọ ìlú kan lọ ta fẹ́lẹ́fẹ́lẹ́, kó lọ sọ àwọn ọ̀rọ̀ ńláńlá yìí pé kò sí nǹkan kan tí ó fẹ́ ṣẹlẹ̀, pé kò sí ààyè fún negotiation. Ṣé wọ́n ti ní wakàn? Ara nǹkan tá à ń sọ rẹ̀ nìyẹn. So DSS and police no hear wetin Gumi dey talk, abi? If na VDM talk now, dem go run come outside come pick am. Well, oríṣiríṣi ni ó ti ń ṣẹlẹ̀ ló ń lọ. Àdúrà táwa ń gbà kọ́ lọ́n ṣàánú wa ni. Ó ní ìròyìn kan tó ń bọ̀ láà, ìròyìn àwọn tó ṣẹlẹ̀ ní Òmù Àrán. Àánú ṣe mí, àánú ọmọ Yorùbá ṣe mí ní Òmù Àrán. Ní bí àwọn ó jámọ́ lórí bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ba nǹkan jẹ́ ní Òmù Àrán. Abẹ́rẹ́ nǹkan bí ìlú tó lálàáfíà tí gbogbo àwọn ọmọ ìlú tán jọ wà pọ̀, ẹ wo nǹkan tó ń sọ dì. À ń bọ̀ lórí ìyẹn láìpẹ́ yìí. Àfi k'Ọlọ́run kó ṣàánú wa ni. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àwọn ọmọ ìlú ti pariwo síta pé ẹ dúró náà, ṣé wọ́n fẹ́ sọ fún wa pé kò sí àwọn DSS ni? Àbí kò tí ì wá yé wa mọ́? Àwọn DSS kan náà tó yẹ pé wọ́n lọ bíi 300 tó lọ sílé olóyè Sunday Igboho ńgbà yẹn, tí wọ́n ba nǹkan jẹ́, tó ba ilé àtọ̀nà jẹ́. Àwọn DSS yìí kan náà, a máa rí wọn kán jáde. Àbí gbogbo àlàyé tí Gumi ń sọ yìí, ṣé kò kàn wọ́n ni? Nǹkan táwọn ọmọ ìlú tí wọ́n ń pariwo nìyẹn. Èèyàn kan tẹ̀ ó jẹ́ ká mọ̀ pé gbogbo àwọn uniform tó ń wọ̀ yìí, níbo lọ́n ti ń rí? Tàtẹ̀ pọ̀rọ̀ uniform dé, gbogbo táwọn arábí ń gbà, ṣé mọye tí wọ́n ti gbà lọ́wọ́ àwọn èèyàn ní? Gbogbo àwọn uniform yẹn gan, wọ́n lè rán, wọ́n dẹ̀ lè tún gbà lọ́wọ́ àwọn sójà tí wọ́n ti pa. Àbẹ́ mọ̀? So irú àwọn ìbéèrè bẹ́ẹ̀ yẹn àti dáhùn ẹ̀ nìyẹn. Bó ṣe wà nìyẹn o. Ìlú tí a ti bára wa rè, ọ̀pọ̀lọpọ̀ ń pariwo pé ah, páwọn regret pé Ọlọ́run dá wọn sí orílẹ̀-èdè Nàìjíríà. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Ó máa ṣe o. Now, èèyàn kan pariwo síta pé kí ló ṣẹlẹ̀ gangan tó fi jẹ́ pé Gumi ó máa sọ ọ̀rọ̀ títí títí tí ó máa sọ ọ̀rọ̀ gbàjọba, ìjọba ò dẹ̀ ní wà kankan ṣe sí? Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Kí ni ẹ̀ṣẹ̀ aráàlú? Kí ni ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀? Àfi k'Ọlọ́run kó ṣàánú wa ni. Now, èèyàn kan ń béèrè pé dúró ná, ẹ̀yin ìjọba, kí lẹ̀ ń negotiate torí Ọlọ́run pẹ̀lú àwọn agbésùnmọ̀mí? Ṣó yẹ kí ìjọba tiẹ̀ máa sọ̀rọ̀ negotiation in the first place tó bá ṣe pé oníbòye jẹ́ ẹ? Ṣó yẹ kẹ́ máa sọ̀rọ̀ negotiation pẹ̀lú àwọn arábí, àwọn tó ń bàlú jẹ́, tí wọ́n ti pa oríṣiríṣi àwọn èèyàn? Ẹ̀ ń sọ̀rọ̀ negotiation. Ẹ̀yin ọmọ ìlú, kí ni èrò yín lórí gbogbo ohun tó tiẹ̀ ń ṣẹlẹ̀ yìí? Because mo mọ̀ pé àwọn kan tẹ̀ tí wọ́n ti bínú tán báyìí bá ṣe ń sọ̀rọ̀ pé àá áwù, kí ló ń dé? Àfi k'Ọlọ́run kó ṣàánú wa ni. Bẹ́ẹ̀ ni ẹ̀yin wa ní rí jù báyìí lọ lórí eléyìí. Ẹ jẹ́ kí n gbọ́ ìròyìn lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí. Kẹ́ dẹ̀ má gbàgbé láti subscribe, kẹ́ like, kẹ́ share, kó lè dé ibi tó yẹ kó dé. Ó ti dìgbà mí o, ọjọ́ rẹ o, ó dàbọ̀.